Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good evening, everyone. My name is Faithia Williams Balogun. On behalf of myself and my noble association, TAMPAN, I want to plead to my colleagues, friends, and family to please stay at home. Coronavirus is real. Please, let's just stay at home for the meantime and let's do the necessary things like washing our hands regularly, using our sanitizer, drinking a lot of water, eating fruits, then taking our vitamin C. Please. Then parents, please, I need you to educate your kids about this virus. It is important. Please, I beg you, let's stay out of crowd. I love you all. Stay safe.
Hello everyone, how are you doing? How are you all doing at this trying time? It is for real. We have a situation at hand. The deadly disease, COVID-19, coronavirus, already hit the world. Is in Nigeria. They have registered cases. So don't let anyone tell you otherwise. It's happening. So we have to save ourselves from this pandemic situation. Ah, ó tọ́ ni o, ẹ má yẹ kí anybody parọ́ fún yín, ó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní Naija. Ìfà ó ti dé inú Lagos tàwa yìí gangan gangan. So ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dúró sílé yín. Ọlọ́run á ṣe ètò dà, Ọlọ́run á pèsè bá ṣe máa survive situation yìí. Ṣé ti gbọ́? The Lord is with us. May Allah strengthen us at this time. I know it's difficult. A lot of people, businesses are locked down, a lot of things. Even me, I have work, I cannot go. Even this morning, I see some producers sending me messages, venue of location, dates, a reminder. Ẹ má bínú o, mi ò lè wá o. Ah, mi ò ní wá o, ẹ má bínú, mo mọ̀ pé ti sanwó. You have paid, I know. In fact, I have spent your money. Your money is part of the things I used to, is money part of the things I used to stock the house. Yes, I know. Let us reschedule. My dear brothers and sisters, my sweet producers, tí ó bá sẹ́yìn kò lè sáwà. Àmọ́ at this time, let's adhere strictly to the rules. Hmm? Ẹ jọ̀ọ́, mi ní lè wà. Ẹ má bínú. Ẹ má bínú. Mo mọ̀, ẹ jẹ́ ká reschedule. Or tẹ́ bá pe any other actor tó bá pé ó máa lè wá. Èmi ò Kẹ́mi Afọlábí, I'm not gonna come to any location. I am sorry because ẹni tó bá wà láyé, òun ló máa pè síṣẹ́. Àní ṣorí burúkú o. Iṣẹ́ tá a ti ṣe kọ́ máa wasted ti jáde. Èmi ni mo package ẹ̀, tí mo coordinate ẹ̀, produced by Gida Bless, directed by K Alubarika, marketed nationwide by Corporate Pictures Nigeria Limited. Bàbá àgbà nínú kátà sinimá. Ẹ lọ wo Wasted bẹ́ẹ̀ ṣe wà nílé yìí, tẹ́ ẹ̀ ń fọwọ́ yín, tẹ́ ẹ̀ ń clean ilé, tẹ́ ẹ̀ ń jóúnjẹ gidi, tẹ́ ẹ̀ rìnrìn ìdọ̀tí, tí gbogbo nǹkan clean, ṣe mọ̀. Ẹ ká wo films, films pọ̀. Wàláì, tá a bá ṣe fíìmù in the next 6 months, fíìmù tá a ti ṣe, ah, wàláì ó tó. Ẹ máa wo fíìmù aṣọ yín. Àmọ́ in the meantime, please stay home, stay safe. Producers, please reschedule. Ẹ ṣé, mo dúpẹ́ o. And for all of you, all my friends, fans, families, if you feel any symptoms that you feel like, okay, I am coughing, àwọn ẹ̀ máa dry cough, jẹ́ pé kẹ̀lẹ̀bẹ̀ ò jáde, and you are itching, you're feeling feverish, òtútù mú yín, ẹ pè àwọn NCDC. Màá fi nọ́mbà wọn sí ìsàlẹ̀ ńsìn. Wọ́n ní isolation centers, wọ́n máa tọ́jú yín. But in the meantime, to prevent you experiencing all these symptoms, stay safe, stay home, wash your hands, use sanitizer, clean the surface, clean your food, make sure you are eating good, practice clean hygiene. Ẹ jọ̀ọ́, àní ṣorí burúkú lẹ́ẹ̀kan sí o. I love you guys. Everybody, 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 wash your hands, wash your hands, wash your hands, clean the house, clean the house, clean the house, clean the house.
Sanitize. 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 Sanitize.
Kò funny o, but at the same time, I láti try láti make it funny náà ni àbí anyhow, the message has been passed. So Ọlọ́run á fún wa ṣe o, àní ṣorí burúkú o. Ó dàbọ̀, ẹ ṣé, mo dúpẹ́, mo nífẹ̀ẹ́ yín o, àní wàrà wa tí o. Mwah. Dára, remove that and kiss them.
Mwah.
Àfi kọ́lọ́hún kó kó wa yọ, àfi kọ́lọ́hún kó kó wa yọ. Ogun coronavirus yìí le púpọ̀ o.
Àfi kọ́lọ́hún kó wa yọ. Kónílé gbélé, ẹ jọ̀wọ́, kébi má pa wá, káàró oúnjẹ jẹ. Ọlọ́run jọ̀wọ́ kó kó wa yọ. Lamẹ́ríkà, ní Canada, ní Europe, kọ́lọ́hún jọ̀wọ́ kó kó wa yọ. Ó lè púpọ̀ àgàgà nílùú London. Kọ́lọ́hún jọ̀wọ́ kó kó wa yọ. Ọlọ́run jọ̀wọ́ kó kó wa yọ. Aláwùrábí jọ̀wọ́ kó kó wa yọ. Ogun coronavirus ilé púpọ̀ o. Kọ́lọ́hún jọ̀wọ́ kó kó wa yọ. Náwó náwó tó fẹ́ ṣe náwó ṣe ni gbogbo wọn ń sún síwájú. Ẹ jọ̀wọ́, kébi má pa wá, káàró oúnjẹ jẹ. Kọ́lọ́hún jọ̀wọ́ kó kó wa yọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.